Torí Sọjí ló ṣe deny mi ní access sí ọmọ mi because of this thing, this idiot.
Àgbàdo tí ọ̀pá yín lórí ni ẹ̀rọ pẹ̀kẹ́ mọ́.
Kí ló ń pẹ̀kẹ́ lórí ẹ̀ tí wọ́n tó máa pa ẹ́ náà ló làwọn ilé.
Iṣẹ́ general market.
Ó mọ̀ pé mo ti sọ fún ẹ tẹ́lẹ̀, ó ń gbénú ẹ̀ ní kò tí wọ́n jẹ́ kó bẹ́ ojú ẹ̀ á bò bẹ́ẹ̀ ni mo sọ.
Kò lè bẹ́, àmọ́ advice láàrin mi àti ẹ̀rọ pẹ̀kẹ́ mọ́.
Ẹ tó bá sí ẹ ní fẹ́ gbọ́ kankan. Ẹ wò, ẹ jáde kúrò nílé mi right now.
Mo sọ fún pé mi fẹ́ sọ fún un. Ó lè ń tì mí, ó ń tì mí. Kí ló ṣẹlẹ̀ gangan? I am not going to tell him and that is final.
Wo, má jẹ́ kí n tàn ẹ́, wọ́n ti gbérù ẹ̀ látẹ̀yìn. Bẹ́ẹ̀ ni wọ́n ti fi búrẹ́dì kún ẹ lómi ọbẹ̀ jẹ.
Bàbá wa kú sínú ibi tí wọ́n rí oúnjẹ gbogbo ìgbà àkúfà ni ó fà sá.
Ọ̀run ló mú mi, ọ̀run mú mi látinú, mọ́jì kárí, mọ́jì kárí. What are you talking about?
Lọ mi mo ní kó yọ nínú ẹ̀ kó fi sọ̀tì lóyà kí lè jáde kúrò níbi tí mo wà, ìwọ sá lọ.
Ọ̀gbẹ́ni, ọ̀rọ̀ street ló ń sọ, mo fi street wọ́n ní.
Mi ò dẹ̀ rojọ́ lórí ọ̀tọ̀ wa yẹn, bí bẹ́ẹ̀ kò má bà tiẹ̀ jẹ́ ni o.
Yeah, má tí a lè gbé.
Fẹ́ràn mi.
Sá.
Má jẹ́ kó yà ẹ́ lẹ́nu. Má jẹ́ kó yà ẹ́ lẹ́nu.
Martins called me Fẹ́ràn.
Pé bó bá ti